Téèyàn bá ti wà nílé ayé tí ò bá ti nítẹ̀lọ́rùn, wàláì tàláì, irú wọn, wọ́n máa ń padà gba disgrace láti ìta ni. Àbí kí ni ká ti pè é kọ́mọbìnrin tẹ̀ ń wò nínú fọ́nrán yìí tó lọ sí store níbi tán ti ń ta àwọn wigs, ó pàráàrò ara káàkiri. At the end of the day, ó wá lọ jí bone straight àti pixie cut wig tó worth 300,000. Tó bá ṣe pé ó jẹ lọ nígbà tó lọ jí wig yẹn ni, a máa fi impress, a máa fi flex fáwọn ọ̀rẹ́ ẹ̀ pé yes, iṣẹ́ ọwọ́ òun ló tó bẹ́ẹ̀. Wọn ò ní mọ̀ pé alọ́kó lòun kígbe fìríǹdì ọ̀kẹ́ ni. Wò ó, má jẹ́ kí ẹnikẹ́ni tí ẹ̀ ọlọ́pọ̀pọ̀ kápá ọ̀kánjúà ẹ̀. Nǹkan tó o bá ní, jẹ́ kó tó ẹ. Tó o bá lówó bone straight, wọ́n ṣáà ń tà wọ́n pọ́kú lówó ẹ̀ wig káàkiri. Kí ló fẹ́ parẹ́ fún? Kí ló fẹ́ borúkọ ẹbí jẹ́ fún? Kí ló fẹ́ bojú àwọn ọmọ ẹ jẹ́ nígboro ayé? Nítorí wípé ìwọ náà fẹ́ ṣe kí ni? O fẹ́ ṣe biz girl, o fẹ́ impress àwọn èèyàn, àbí? Kí ló kan rú àwa? Àyè wàá dà. Live your own life. Don't live your life láti impress ẹnikẹ́ni. Torí ẹni tó fẹ́ impress gan kò rí ẹ, kò tiẹ̀ mọ̀ bóyá òun impress wọn. Ẹ̀yin náà wo irú disgrace tí àǹtí tó wà nínú fọ́nrán tẹ̀ ń wò lókè yìí. Ẹ wo irú disgrace tó gbà. Fídíò yẹn ó máa káàkiri ayé lórí kíni ṣíọ kẹlẹ̀bẹ̀ tó ẹ̀.